Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mọ̀ ìròyìn àpapọ̀ náà sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed ní ó ti bu ọwọ́ lu ètò ìyáwó fún ilé ìgbé fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ ológun ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa rí sí ìdájọ́ àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìdìtẹ̀gbà ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn mọ̀lẹ́bí arábìnrin kan ni wọ́n ti ké gbàjarè fún ìrànlọ́wọ́ lẹ́yìn tí àwọn ajínigbé jí arábìnrin náà gbé tí wọ́n sì ń béèrè fún owó rọ̀gbọ̀rọ̀gbó nílùú Èkó. Àwọn tí Fúlàní ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn kò ní fi ààyè gba ìwà fífún àwọn màálùú wọn ní májèlé mọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé erin tí àwọn olóyìnbó ń pè ní elephant ni ó ti kọlu àwọn èèyàn kan tó sì ṣekú pa ẹnìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ni wọ́n ti mú ẹjọ́ Victor Osimhen lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Turkey ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ọwọ́ lu bílíọ̀nù 10 náírà fún ètò ìyáwó ilé ìgbé fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ rọrùn nípa ti ilé ìgbé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe ti jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí àwọn òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Didi Watson Jackson, gẹ́gẹ́ bó ṣe kéde rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday òní, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé irúfẹ́ ètò yìí ní ìjọba àpapọ̀ gbé kalẹ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ tí ń yánilówó fún ilé ìgbé ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé eléyìí ó ti jẹ́ ọ̀nà kan gbòógì tí yóò fi sọ àwọn òṣìṣẹ́ ìjọba di ẹni tí yóò máa ní ilé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde sí iwájú, wọ́n ṣe àpèjúwe rẹ̀ wípé eléyìí ó jẹ́ nǹkan tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe fún ìgbésí ayé àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ní Jackson Walson Jack ó yànnàná àwọn ìgbìyànjú èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba tó fi mọ́ àwọn nǹkan kan èyí tí yóò tún mú ìrọ̀rùn bá gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ fún wọn wípé eléyìí ó jẹ́ ohun tí ó jẹ́ ohun pàtàkì fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ òṣìṣẹ́ tó mọ iṣẹ́ tó sì fi ara jìn fún iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ilé ẹjọ́ kan tó kún fún àwọn ìgbìmọ̀ tí yóò máa rí sí ìdájọ́ àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìdìtẹ̀gbà ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tó wáyé kọjá. Wọ́n sọ di mímọ̀ pé ilé ẹjọ́ yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday òní ní olú ìyá iléeṣẹ́ àwọn ọmọ ológun tó wà ní Asokoro ní ìlú Àbújá pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà ní ìkàlẹ̀ ní òní. Wọ́n ní eléyìí ni wọ́n tilẹ̀kùn mọ́ orí ṣe. Bákan náà, àwọn oníròyìn tí wọ́n ti fìwé pè ṣáájú ni wọ́n ti gbé igi dínà wọn láti má wọlé sí ibùdó náà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé wọn kò fi àyè gba ẹnikẹ́ni láti ṣe àmúlò ẹ̀rọ ìléwọ́ rẹ̀ láti ya àwòrán àwọn ẹni 36 yìí. Gẹ́gẹ́ wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n kó dé nìkan bíi aago 8 àárọ̀ òní, tí wọ́n sì sọ di mímọ̀ pé eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ìgbésẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ti ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin kan ní mọ̀lẹ́bí rẹ̀ ti ké gbàjarè wípé kí wọ́n fi ìgbìyànjú kún ìgbìyànjú láti rí pé wọ́n gba arábìnrin Ọlánìkẹ́ Ògúndáre padà lọ́wọ́ àwọn ajínigbé èyí tí wọ́n jí gbé ní ilé rẹ̀ tó wà ní Òkè Àjàyè ní Ìjẹ̀dòdó ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ni wọ́n jí gbé ní nǹkan bí aago 1 òru ní ilé rẹ̀ tó wà ní Olúfẹ́mi Ògúndáre Street. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan ó ṣojú mi kò rò wípé àwọn ẹni ajínigbé yìí ni wọ́n wá pẹ̀lú àwọn èròjà ogun alágbára kí wọ́n tó gbé arábìnrin náà lọ síbi tẹ́nikẹ́ni kò mọ̀. Wọ́n ní ìgbìyànjú ló ti ń lọ láti ìgbà náà láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn tí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ìbílẹ̀ èyí tí Gani Adams léwájú fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Àwọn mọ̀lẹ́bí náà ni wọ́n ti fi ìdí rẹ̀ ọ̀rọ̀ kan múlẹ̀ wípé àwọn aráabí yìí tí wọ́n jẹ́ ajínigbé ni wọ́n ti kọ̀ sí àwọn wípé àwọn fẹ́ gba mílíọ̀nù 60 náírà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lásìkò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èèyàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dàpọ̀ Adéọlá ni wọ́n fi ń kàn sí àwọn mọ̀lẹ́bí náà. Níbi tí ọ̀rọ̀ dídùn yìí, àwọn aráabí yìí ni wọ́n fẹ́ yí owó náírà padà sí owó ilẹ̀ òkèèrè dọ́là láti lè gba owó kan lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí náà. Wọ́n ní ṣáájú ni wọ́n ti gba mílíọ̀nù 5 lọ́wọ́ ọkọ arábìnrin èyí tí wọ́n jí gbé náà. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń fi ìgbìyànjú kún ìgbìyànjú láti rí i pé wọ́n rí ọwọ́ tó àwọn arábí yìí, wọ́n dẹ̀ gba arábìnrin náà padà láyọ̀ àti àlàáfíà. Ẹgbẹ́ àwọn tí Fúlàní èyí tí Cattle Ala Miyetti Allah Cattle Breeders Association, MACBAN, ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn Fúlàní ni wọ́n ti pagi ìkìlọ̀ wípé wọn kò ní fi ààyè gba ìwà fífún àwọn màálù wọn ní májèlé ní àwọn àgbègbè kan. Ẹgbẹ́ MACBAN ni wọ́n pagi ìkìlọ̀ yìí nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alága wọn, Alhaji Ibrahim Yusuf Babayo, tí ó sì sọ di mímọ̀ pé ìkọlù sí àwọn Fúlàní àti àwọn màálù àwọn ní àwọn agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Bákín àti Riyom ní ìpínlẹ̀ Plateau ló ń kọ àwọn lóminú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé eléyìí ó jẹ́ nǹkan tó lè dabarú ètò àlàáfíà láàrin ìlú. Ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bu ẹnu àtẹ́ lu irúfẹ́ àwọn wọ̀nyí pátápátá, tí wọ́n sì pe àwọn aláṣẹ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè dá sí ọ̀rọ̀ náà kó tó di wípé ó yíwọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin kan ni ó ti pàdánù ẹ̀mí rẹ̀ tí ẹnì kejì rẹ̀ sì fi ara pa yánnayànna látàrí bí erin elephant ṣe kọlù wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní agbègbè kan tí wọ́n pè ní Ìnàyìn ní Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé orúkọ arákùnrin náà ní Ibrahim Tijani, ẹni tó pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò tí erin yìí kọlù. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Alhaji Muhammadu Bingi ní ẹranko yìí tún kọlù bákan náà tí òun fi ní ìfarapa. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àmẹ́ládé, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì sọ di mímọ̀ pé àwọn sì ń ṣiṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá fi ọ̀rọ̀ léde pé lójú ẹsẹ̀ tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà làwọn ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà, níbẹ̀ làwọn ti ṣe àwárí ẹni tó kú àti ẹni tí ó fi ara pa. Wọn ní ìgbìyànjú ló ṣì ń lọ nípa ti ẹni yìí àti iṣẹ́ ìwádìí lórí ẹranko yìí. Wọ́n wá rọ àwọn ará ìlú láti jìnnà sí àgbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀sùn kan láti kọ lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Turkey ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lọ́jọ́ àìkú Sunday. Wọ́n sọ di mímọ̀ pé eléyìí ló dá lórí Victor Osimhen àti ohun tí wọ́n dì mọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó ṣeéṣe kó máa ṣe ìpalára fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní orí pápá tí wọ́n bá fi àyè gbà lọ́jọ́ tí àwọn yìí. Ẹ má gbàgbé pé ìfarapa tó ní nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi ìdíje UEFA Champions League ni ó fa eléyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ni wọ́n ti kọ̀wé wípé wọn kò gbọdọ̀ fún Victor Osimhen láǹfààní láti wà lórí pápá pẹ̀lú ọwọ́ rẹ̀ tí wọ́n dè. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Ire o, ire kàbìtì.
Audio Jungle.